Ṣé máa sọ pé ohun tó fún mi ṣé máa ní kò dáa tó? Jùmọ̀kẹ́, kí ló wà nígbà yẹn tó ń gbé ní filefile sí? Ìyá èmi náà, èmi ni wọ́n ṣe báyìí sí, èmi ni wọ́n ń gbọ́n wájú ẹ̀ tí mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí pé kí gbèsè ayé ẹ lè dá, kí wọn náà lè jẹ́ èèyàn, kó o jẹ́ èèyàn pàtàkì ní gbèsè ayé ẹ, kó o má jọ ọmọ aburú, kó o má jọ ọmọ àdánù, kí wọ́n má máa fi ẹgba fún ẹ lóúnjẹ, kó má sọ̀pọ̀ àṣìta nílùú ẹ tó wọ ọmọ ìkọ́ tó sọ pé ò fẹ́ gbọ́, tí ò ti ẹ̀rọ tí gbọ́ kan wípé àdàgbé àdàfà látìgbà tí bàbá ẹ ti kú tí mo ti ń dàgbé.
Ẹ̀yin ló wù ìkẹ́ dágbé, ẹ̀yin ló wù ìkẹ́ dáfà tó ti ẹtí bá ti ń débi igi. Èmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé tèmi ni. Mo ṣẹ̀ bẹ̀rẹ̀ 2001, lẹ́mọ̀ 2001 dé kò tẹ̀ lé yín náà.
Èmi nìyẹn o, èmi lèmi ti ka tèmi lórí igi. Ìwọ wá sì lọ sórí 2001, ìwọ ṣe ìbẹ̀rẹ̀ yẹn ni. Jùmọ̀kẹ́ lẹ́nu tiẹ̀.
Ìyá Jùmọ̀kẹ́.
Ìjùmọ̀kẹ́ lẹ́nu tiẹ̀. Wo tí n bá lọ tọjọ́ kúnlẹ̀.
Ìyá Jùmọ̀kẹ́.
Tí n bá lọ tọjọ́ kúnlẹ̀ fún ẹ, tí n bá fi ṣépè fún ẹ, á mú ẹni. Oníṣẹ́ ni mò ń jáde lọ. Tó bá rí ní pèsè ló bá rí.
Ìyá Jùmọ̀kẹ́.
Wàá rí lọ.
Ọlọ́run ní jẹ́. Ìyá Jùmọ̀kẹ́. Tí a bá mọ̀ ọ̀rọ̀ ìwà ọmọ ọ̀sìn, á mọ̀ ọ̀sẹ̀ lọ́hùn. Ọmọ ọ̀sìn tó ń wọ ìyẹn, amúnitọ́sùn mọ̀ ni wọ́n. Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, kí ló dé? Ẹ́ Jùmọ̀kẹ́, sọ̀rọ̀ ẹ̀ o.
Mo fẹ́ bá tó mi pọ̀ kejì mi, mo fẹ́ dáná sun ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Wọ́n lè tó yẹn.
Mo ní mi ò fẹ́ kí wọ́n bá lọ.
Ah, bàbá yọ̀, tí mo bá padà bọ̀, ìpadà bọ̀ ẹkùn ló máa jẹ́ o. Mo máa jẹ́wọ́ ṣubú ẹkùn fún yín. Mo máa jẹ́ kí ẹ̀wọ̀n kì í yẹ kẹ́rù mi síta. Èmi ní ṣubú ẹkùn o.
Ayọ̀mídé.
Èmi ní ṣubú ẹkùn.
Ọmọ tí mo bí.
Orúkọ tó ń pè mí
Ọmọ tẹ́mi bí tí mo pa odidi màálù nínú bàbá mi jẹ́ o. Lọ́wọ́ jẹ́ sí ikú ẹ̀kú.
Lórí gbogbo yẹn, bàbá yọ̀.
Sí ikú ẹ̀kú ìwọ.
Ṣubú ẹkùn ẹ̀ máa kó.
Ọ̀gá dáná sun o.
Máa kó. Máa kó.
Ọmọ tó lórí dànù.
Máa kó.
Lọ́nà ọmọdé yìí kò ní ṣàìlọ o. Sẹ́yìn kúkúrú pẹ̀lú ẹ̀mí kò ní sọ̀rọ̀ ẹ̀dá lẹ́. Báyọ̀ aláàbá mi wà ní. Ọmọ tẹ́mi bí tí mo pe lérè tó kọrin. Olóńgbé sí ikú ẹ̀kú. Àbí sí kúrò fún yẹn.
Bó ṣe jẹ́ nìyẹn.
Gbogbo nǹkan tó sọ sílẹ̀, ṣó serious pẹ̀lú ẹ̀ ṣá?
Kò lè parọ́.
Okay, fine. Kí ni nǹkan tí wọ́n wá fẹ́ ṣe? Because kó mọ̀ dàbí pàwọ́ la sọ̀rọ̀ sọ̀rọ̀. Kí ló fẹ́ ṣe? Àti kí ló fẹ́ ká ṣe fún ẹ?
Nǹkan tèmi kọ́ rò pé lè ṣe. Bóyá kí n máa sport pẹ̀lú for the meantime.
Báwo yẹn wá? Ṣó tẹ̀lé meantime kò sẹ́yìn kò lè work. Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ìwọ àti pọ́sí ẹ̀ ní clash. Èmi rò pé next thing tó yẹ ká ṣe fún ẹ ni pé káwa méjèèjì tẹ̀lé ẹ lọ.
Ẹ lè bẹ̀ wọ́n o. Ẹ lè ẹ bá bẹ̀ wọ́n. Àpọ́psí ni wọ́n ṣẹ̀ mí gan náà. Ẹ lè bẹ̀ wọ́n o.
Kí wọ́n ṣe fún
Ẹ lè bẹ̀ wọ́n rárá. Dáàdì mi ló ṣẹ̀ mí, wọ́n ṣe nǹkan tó dùn mí náà.
Ayọ̀mídé.
Bàbá yìí.
Ayọ̀mídé. Ayọ̀mídé.
Bàbá yìí.
Ìbí bàbá yọ. Ìbí bàbá yọ.
Ìgbà yẹn ń kọ́.
Ẹ má bínú kí tiẹ̀ tó ṣe anything. Ọkọ̀ yí báyìí. Ayé mi o. Ayọ̀mídé. Ìhò olórí wa. Ṣé ó jáde lọ? Wá bọ̀ ọmọ kí máa ti dé. Ló wá wọṣọ ìbọn ni. Àbí ó ṣe jáde kó
Ah, dáàdì, ṣé ẹ̀yin ò bọ́ sí ìgboro sí? Ẹ rí nǹkan táwọn girls kan ń wọ̀ ni.
Kí ni wọ́n wọ ìdá? Ṣé aṣọ ni wọ́n wọ̀ yìí?
Ó yẹ kí bàbá mi. Ó yẹ bẹ́ẹ̀ jẹ́ bàbá mi. Ó yẹ kí n kó fún yín.
Ayọ̀mídé.
Ó yẹ kí n wà mọ́ yín. Ó yẹ kí n wà yín. Kí ló dé fún yẹn?
Wọ́n ní bàbá ẹ̀ ọmọ tó ń dání lójú o, ó sì ní ọ̀tọ̀ wọn Ó kà mọ́ lójú ìbò náà o, ọmọ ẹ̀dọ̀ mi.
Orin ayé náà
Ẹ má bí yàrá yìí dá.
Jẹ́ mo jogún bá ní, ó jẹ́ mi ni mo kọ́ ni, báwo kò wá wọnú lé. Aṣọ rẹ̀ ti rún ni. Wíìlì ọlọ́pàá wọ́n mi.
Ìwé náà bad, ó bad. Ṣé o ti rí nǹkan tí máa ń sọ nílé? Ṣé o rí problem tí àwọn obìnrin máa ń ní pẹ̀lú àwọn parents wa? Because ó máa ń ní stage tó yẹ kó mo máa bá àwọn parents ẹ̀ gbé.
Torí ẹ̀ ni mo ṣe decide láti máa wà láti fún mi. Bó tiẹ̀ jẹ́ pé daddy mi.
Big girl like you, ó sì dàgbà náà. Ọmọ tó dúró tán báyìí tó dùn báyìí. Ṣé ti rí nǹkan tí mo sọ fún ẹ? Tí wọ́n máa sọ daddy mi, daddy mi, daddy mi, òun ló ṣẹlẹ̀ yìí. Ká ní mo ti ń jágbé ni. Ìwọ tí mo tún wá mọ̀, Chíkó, mo mọ̀ ẹ́ ju gbogbo ẹ̀. Gbogbo eléyìí.
Ó wọ́ọ̀kì.
Ó wà bẹ́ẹ̀ náà. Orí tó ní yìí, Ọlọ́run jọ. Ọmọ mi sì ní ògbó tó fẹ́ fi bù ẹ́. Anyway, ṣé mo ṣe wo àwa wọn ní problem tó bá wọn? Àbí náà?
Bẹ́ẹ̀ni.
Àwọn tí discuss. Èmi kàn wọ́n pé nǹkan tó kàn wọ́n ní pé kí n pa àwọn tó kù. Ẹ jọ ẹnìkan tó ti láàárín wa ọ̀tà fẹjọ máa squat as usual. Ó ti tán náà.
Ẹ wá ọ̀rẹ́ mi.
Àbí náà. Gbogbo ọpọlọ yìí. Orí tó dúró yìí. Ọmọ mi. Mo wà ló fún àbíkọ́ sí báwa náà tiẹ̀ ṣe wà yìí gan akàn ń mú gbogbo ẹ̀ mọ́ra wọn kò jọra wọn. Lọ́ ń ṣàánú wa ní kíkà wọlé. Gist rẹ̀ ìkọ̀kọ̀ o. Ó wà bí gan fẹ́ǹsì.
Ọgbọ́n ní bàjẹ́.
Àdìsá, Àdìsá.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ mi dà? Ṣé mo bímọ méjì?
Ìwọ náà àwọn ọmọ ẹ̀.
Ṣé mo bímọ méjì fún ẹ ni?
Ẹ̀yin wo ló béèrè nù wọn?
Ẹyọ kan tí mo bí fún ẹ náà ni. Oyún dà? Ó rí ọmọ mi mọ́. Ó rí ọmọ mi mọ́. Ó kó bẹ́ẹ̀ láti sọ fún mi kó lọ́mọ.
Mo ní mi ò rí, mo ti léwèrè dànù.
Ó ní ọmọ tèmi jáde.
Oh yes.
Ó ní ọmọ tèmi jáde.
Yes.
Wọ́n ní kò kì í ṣe bàbá gidi. Ó ṣe bàbá gidi. Tó bá jẹ́ bàbá gidi ni, ìwà ní ọmọ tó bí fún ara ẹ̀ wá bí wá lé jáde.
Ọmọ mi kọ́. Ọmọ mi pé mi kọ́ ló bí fún. Tó bá yá wàá sọ bàbá ẹ̀ fún mi. Torí pé ọmọ tó yẹ kó ọmọ tèmi ni kò ní lọ aṣọ ọmọ mi lọ́rùn kó máa yọ ẹ̀ṣẹ̀ sí mi pé bàbá ẹ máa gbà ó.
Tí wọ́n bá wùwà bàbá tó dáa, ṣọ́ máa ná aṣọ fún ẹ lọ́rùn? Ó rí bí tí gbèsè ayé ẹ̀ tó gbé já, ó rí bí tẹ́lẹ̀. Ọtí ò lè tọ́ ọmọ, ò lè fi owó bọ́mọ ẹ̀ ṣeré, ò lè ṣe kọ́kọ́ tó tiẹ̀ ibi tí mo tiẹ̀ jẹ́ ìyá tí mo bí ọmọ náà, tí mo jẹ́ ìyàwó ẹ̀ láti ìbẹ̀rẹ̀ ayé mi, kí ló ṣe fún mi? Ó fìyà jẹ mí nù tọ́jú mi.
Tí ó kò bá ní tó bá ní làákàyè, wàá bá kókó dàkẹ́ máa fowó ṣeré. Wọ́n náwó ni. Jẹ́ ìbá fọwọ́ ṣeré.
Ó lè ṣe wá nù.
Náwó jẹ́ mi. Tó wọ́n fọwọ́ ṣeré. Mi ò lè náwó wa ni. Ó pẹ̀lẹ́ ní ó pẹ̀lẹ́ ní sí kó fẹ́ mi. Láti fún àtúnṣe bíríìjì ló fún ẹ lóyún. Bẹ́ẹ̀ni, ọjà Chinese tó ń ṣe bíríìjì ló fún ẹ lóyún.
Ìwọ ọmọ tèmi lọ́mọ àlè.
Ṣíkọ́ ló pẹ̀lẹ́.
Èmi mọ̀ pé èmi mọ̀ ọmọ tèmi ṣùgbọ́n ní ọmọ mi tí ò bá lọ pa ọ́, kí n fi ojú mi báyìí kí n fi rí ọmọ, wàá rí ibi tí ìgbésí ayé ẹ̀ tó máa yẹ́ sí.
Ṣé ṣíkọ́ lè mi sọ? Wọ́n ti rìn lọ. Ṣé o ní bó ṣe ń ṣe fùkọ̀kọ̀ fùkọ̀kọ̀ bí ẹ tó fẹ́ bẹ́ẹ̀ yẹn ní kó la ṣe mọ́ o. Tí ọwọ́ ẹ bá kàrọ̀ àlọ́ kọ̀ mí lásán, wá sí èdè ẹ̀kọ́ ṣùgbọ́n tí yàtọ̀.
Irọ́ ló pa wọ̀n lè sí mi.
Èmi ló fọwọ́ kàn.
Kò sí tó máa ṣe fún mi. Òrìṣẹ́.
Ó dí àmì o.
Òrí bí tó bá fi gbèsè ayé ẹ̀ lọ.
Ìjọba kí ni problem ẹ?
Ojogún lè bàbá ẹ̀.
Mi ò sáré tì í.
Okú òlòdì lè wá sábúlé
Iṣẹ́ àsọ̀rọ̀ mo wà.
Ìgbésí ayé ẹ̀ ti parí síbi tí ò dáa.
Ó tẹ̀ mí lọ́rùn. Ó tẹ̀ mí lọ́rùn.
Gbogbo àwọn ẹgbẹ́ wọn àbí tí wọ́n ti ń ṣoríire ìwọ́n ń ṣèlànà kiri.
Mo ń ṣe báàgì
Tí bàbá ò bá kọ́lé pásápẹ̀ pẹ̀tẹ́sì ló máa sọ àbó bàbá lọ sábẹ́ bíríìjì kiri.
Básáàdì ògùn wà lọ́wọ́ mi báyìí. Tó bá fọ́ kàn mí wà dá sẹ́rí àfẹ́.
Ètí tó fẹ́ ṣe fẹ́
Wà dá sẹ́rí àfẹ́. Ọmọ tèmi lọ́tẹ̀ wọ́n tó fẹ́ pèsè.
lọ. Tí mi bá yọ ọmọ yẹn, pálọ̀pálọ̀ àkókò àgbà lọ́wọ́ ẹ̀.
Èmi lè ṣe kọ́kọ́rọ́ mọ́tò sí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Mi ò àpótí kú mọ́tò. Èmi lè ṣe kọ́kọ́rọ́ mọ́tò mọ́tò bá lè tó bá lè tó lọ.
Mo ń kú mọ́tò. Mo bí ẹ fún mi.
Ọlá àwọn ọmọ fún mi ní o. Ọlá mọ́ mi.
Sáàmù kò kọ́ rẹ̀ Ájọ wà lẹ́nu ẹ̀.
Wọ́n rẹ̀ dá sọ́ọ̀bù rẹ̀.
Wà ó kè. Ájọ wà lẹ́nu ẹ̀.
Ọlọ́yin yẹn tí bá ṣe tó wà lómi fún ẹ. Tí bá ṣe tó wà lómi fún ẹ. Lọ́gbọ́n ògùn mọ́tò òṣì. Sọ́tọ̀ àwọn mọ́tò sáà ní ayé wa ni. Ọmọ ń lọ sọmọ mi lọ́rùn. Ó ń lọ sọmọ mi lọ́rùn. Ó wá ní kí n má lè fóònù lé kọ́kọ́kọ́. Kọ́ pọ́ níṣẹ́ yìí méjèèjì. Ọ̀pọ̀ rí mi lé lónìí. Láti mo ní bí 1,000 lọ́wọ́ tí mo lè fẹ́ fún alápàlọ́pàá máa dà sí i. Kò pamọ́ mi lónìí.
The fine girls have joined, and all the good boys have joined, all the fine girls have joined, and all the good boys have joined. Thinking of like to be secret, rain up like a
Kí ló ṣẹlẹ̀?
Màmá kò sẹ́rù lẹ́yìn.
Everything kàn dán wọ̀.
Kí ló dé tí gbogbo ẹ̀ wá dọ̀ báyìí? Kí ló ṣẹlẹ̀?
Ìwà ọ̀wá. Everybody kàn ló Panadol straight.
Ẹ ti mọ̀ nǹkan tó ń ṣe. Ẹ dúró. Ṣé kò gbóná ni?
Anyway, jẹ́ wá kúrò ní short time. Ẹ̀wọ̀n ní juice kan wà nígbà tó
Rose! I trust ẹ. Ṣé tí wọ́n ní tó bá ti gbọ́rọ̀ ẹ̀, ààrẹ máa máa gbọ́n ní. Ṣé ẹsẹ̀ máa nà mí? Ṣé lọ́rọ̀ tó wà ní? Ṣé lákọ̀ọ́kọ́ ló bá ṣùgbọ́n ṣe mọ ọkọ tó ṣẹlẹ̀ ká tó sọ̀rọ̀ rárá tó sọ wípé yìnyín kẹ́ni ó lè ṣe kí ni.
Ó lè ṣe mí.
Àwọn onímọ̀ òwe yá ọjà ọkọ̀ yẹn parí lè lálá tó rọ nílẹ̀ yẹn. Àwọn onímọ̀ òwe bàjẹ́. Irọ́ ni o. Irọ́ ni. Wọ́n làwọn ọmọ yìí. Ọmọ ọlọmọ kí tèmi sọ rárá. Ẹ bá mi ṣe three good tó ta gbogbo lẹ́nu ẹ bá mi ṣe. Ó yá. Mo yín ṣiṣẹ́ ẹ̀. Ẹ má yẹ ká sọ̀rọ̀, ẹ má yẹ ká fàbọ̀ sísè, ẹ má yẹ ká fẹ̀kọ̀ sí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ sí tọ̀rọ̀ wà gbogbo. Ọmọ yìí ṣiṣẹ́ gbogbo ń gbéṣẹ́ wọlé fún wa. Àti àwọn iṣẹ́ tó ta lẹ́nu gbogbo. Mo wé tẹ́ kínní yẹn lórí ọwọ́ yẹn tó lè já wọlé. Bọ́dà ṣe fẹ́ gbọ́ ọ̀kọ́ tó tún wá sí. Bó ṣe jẹ́ wípé mi mò ń head àwa ṣe bí wọ́n ṣe jù lórí lábẹ́ alága tí. Ó ṣeé ṣe fún mi kí sẹ́kọ́ wá sí position mi ṣùgbọ́n kò lè ṣe ṣe. Ẹ lè wẹ̀. Ọmọ yìí ṣiṣẹ́ ẹ̀yin náà wo nǹkan tó ṣe. Àwọn tó jẹ́ pé ó ní bá ṣe wà tẹ́lẹ̀, ẹ̀yin náà mọ̀ náà. Ẹ mọ̀ wọ́n lè lọ tẹ́lẹ̀ kó tó ní kó máa dà wá. Àbí mo wọ ọmọ tó ti gbé ọ̀rọ̀ yìí. Ọmọ yìí wọ́n gbé ọmọ yìí tí màá náà rè é. Ẹwà ọmọ Rose ó ṣe tán ní bèbí kúrò ó yá. Àwọn ọmọ mi ti yàtọ̀ ti yàtọ̀ mọ́. Ẹ̀yin ò bí ṣe wá jápọ̀ yẹn. Ṣé lápò tí wàá wọlé? Ọmọ tí ṣẹ̀ṣẹ̀ gbé iṣẹ́ kan wọlé láì tí wọ́n torí mi gbóná. Iṣẹ́ tó wọlé bá iṣẹ́ tó fi iṣẹ́ ránṣẹ́ gbogbo ni. Iṣẹ́ tó mú ọbẹ̀ dání lórí pé kò sí láti òní. Ṣé èyí náà tó ti kó iṣẹ́ lè máa rẹ̀? Ẹ mú rẹ̀. Owó kọ̀ọ̀kan ni yòó náà lè ṣe pé bóyá àfẹ́ ṣe. Ẹ ìgbésẹ̀ wọlé. Bóyá ṣe wá fẹ́ gbọ́dọ̀ ṣe máa ní ẹ máa wá wò. Ẹ tún máa lọ change gbàgbé ìdílé yìí.
Ilé la wà.
Àtìkò ọmọ yìí.
Ẹ má rí mi bí ẹni pé bóyá mo mọ̀ ṣe àbí mo gbọ́n. Jerry, kò sí ẹni tó gbọ́n o, Ọlọ́run nìkan ló gbọ́n. Ẹ má rí mi bí ẹni pé mo gbọ́n àbí mo já àbí mi mo jù láàrin. Gbogbo ọpọlọ tèmi náà lò yẹn, Ọlọ́run ló fún mi o. Ẹ dẹ̀ máa wá wò. Ó lè jẹ́ láàrin ẹ̀yin tẹ́ wà bíbà yìí, ìkan nínú yín ló jẹ́ olóríire láàrin yín tí líǹkì yẹn tó fi ń gùn, tó bí mo ṣe ń tẹ̀ tó fi ń dún, tí everything fi wà òkè tó ṣe ń lọ báyẹn. So ẹ má rí mi bí ẹni pé mo jẹ́ nǹkan kan láàrin yín àbí mo wà òkè jù yín lọ àbí mo nímọ̀ jù yín lọ. Ìwà tiẹ̀ kò jọ tèmi, ọpọlọ títí ẹ ó yàtọ̀ sí tèmi. So èmi gan mo tún achieve a lot láàrin yín. So ẹ má rí mi bí ẹni pé mo gbọ́n jù báyìí lọ àbí mo jẹ́ nǹkan kan, ìkan kan náà ní gbogbo wa. So ẹ jẹ́ ká máa lọ fún wa.
Ọmọ ni wọ́n náà wọ́n náà sọ. Ẹ má yẹ ká pàdé. Láì tí lọ ṣe kí láì tó pariwo àwọn.
Tó ń ṣe ẹ́ tí ìwọ àti bàbá ẹ̀ bá ti jà, tí bàbá ẹ̀ lé ẹ jáde nílé, ibo ló yẹ kó wá? Ṣé inú ilé bíbá ìkọ́ ló yẹ kó wá ni? Àbẹ́mi lè lé ẹ? Ṣé bẹ́mi lèmi bí ẹ? Èmi ni mo mọ iye oṣù tí mo fi rù ẹ́ kí tó bí ẹ. Ẹ pé méjì lọ́wọ́ mi, wọ nìkan ni. Tí orí bàbá ẹ̀ bá tiẹ̀ dàrú, ṣé kò yẹ kí wọ́n mọ nǹkan tó dẹ́kun? Wà á lọ sílé àwọn ọ̀rẹ́ kù, lọ gbé pẹ̀lú ọ̀rẹ́ ẹ. Kí ló kọ̀ ẹ́ pẹ̀lú ọ̀rẹ́? Ṣé bí kọ́ ló yẹ kó wá? Àwọn wọ bí ìmúlẹ̀ ẹ̀, ṣé mo ní kó wá wọ̀ bí ni?
Mummy, ẹ má bínú, ṣé rí wàhálà daddy ti pọ̀ jù. Wọ́n kàn fún mi ní problem tó le torí ẹ̀ mo ṣe decide láti lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi. Mo dẹ̀ wá òkè pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, mo wà òkè pẹ̀lú daddy àti mo ṣe fẹ́ daddy láti wá sọ́dọ̀ wọn, má bínú.
Ẹ ò fá ìwé ààrẹ. Mo bá máa fá ìwé ààrẹ, ṣọ́nà tèmi kan ló yẹ kó fá ìwé ààrẹ sí. Ẹ́
Ayọ̀
Ẹ rọra sí.
Welcome, Gary my dear. In fact, àlejò ńlá rèé o. Ẹ jọ̀ọ́, ṣé kò sí problem? Mo ń gbàriwo sí.
Problem wà.
Wà, ẹ jọ̀ọ́, ó ní kí n dì mú.
Hello, problem wà gidi. Òun àti bàbá ẹ̀ ní clash. Bàbá ẹ̀ lè jáde lé. Jọ̀ọ́ my dear, ibo ni the next place tó yẹ kọ́mọ mi wá? Ẹ́ ó wá kọ̀ kó wá bí. Wà lọ sílé ọ̀rẹ́, ó lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀, wà lọ gbé bẹ́ẹ̀. Mo tún wá pe ọmọ mi lórí fóònù wípé má bọ̀ bíbà yìí, ó ní rárá. Ó lóun ò ní wá o, ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ òun lòun máa wà. Ẹ́ bíbá yìí kó lórí burúkú bàbá ẹ̀ ló mọ̀.
Please, don't want that. I don't want that. Ẹ ìwọ náà, kí ló tó ń ṣe bẹ́ẹ̀ yẹn? I mean, that. Yeah, hello? Speaking. Oh, ah, that's a good news. Wow. Okay, I'll take note. I'll take note. So, yeah. Thank you, thank you, thank you. Thank you very much. Can you imagine? Àwọn òyìnbó tí mo ti ń bẹ̀ kó wá bá mi ṣe drilling tí wọ́n ń dáṣẹ́ mi dúró, àwọn náà agree pa àwọn bọ̀ yìí sí. Yes! Ṣé o mọ implication ẹ̀ ṣá? Tí àwọn òyìnbó yẹn bá lè drill fún mi, owó ńlá ni. Honestly. In fact, ó mọ ọkọ tèmi rí ṣá. Àbí pé ẹsẹ̀ ọmọdé yìí, ẹsẹ̀ ẹ̀dá mi. Ẹsẹ̀ ẹ̀dá. I think what I will do now is màá wọlé bẹ́ẹ̀, màá freshen up. Màá gbé méjèèjì jáde.
Wow,
Let me just get in.
Ó yàrá máa ya ẹ́.
I need láti mọ nǹkan tí daddy sọ.
Ipò àtàtà ènìyàn dà máa tẹ̀lé ẹ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀. Yàrá wà
Kò sí problem. Ẹni tí nǹkan tẹ́ bá ti sọ.
nǹkan tí mo bá bàbá ẹ̀ fà. Mo lọ bá fa wo, mo lọ bá fa gidi ni. Èmi àti ẹ̀ mú nǹkan lẹ̀. Mo ń pariwo tó.
Wọ́n má fi ronú síra ẹ léṣe. Ìwọ ló sórí problem tí mo rí yìí. Tó bá jẹ́ wípé nígbà tí ọ̀rẹ́ mi tẹ̀ ti bí ọmọ tó pé, kémi náà bímọ kí n bí ti 24, 25, 18, márùn ò lè kú tán ló wọn. Kápẹ́ márùn kú 18, 20, 13. Nínú 13 yẹn, kápẹ́ 10 yà wèrè tí o tẹ̀ máa ṣáà pé má ti máa jẹ́wọ́, má ti máa jẹ́wọ́. Mi ò jẹ́ o, mi ò jẹ́ ọmọ.
Ọlọ́run jẹ́
Mo ní mi ò jẹ́ wọ́n bá gbọ́dọ̀ mo ní mi ò jẹ́ ọmọ tí mo ti lé dànù tí mi ò gbọ́ ọmọ ẹ̀.
Bọ́yọ̀ ń jẹ wọn mọ́, bọ́yọ̀ ń jẹ wọn mọ́, ìwọ náà mọ̀, bọ́yọ̀ ń jẹ wọn bọ́ jẹ wọn mọ́ mọ̀.
Ìwọ ọmọ yìí láti jọ yìí
Sọ́wọ́ ayẹ kó kú ònúlé tí wàá tí bàbá rẹ bá tiẹ̀ ní nǹkan kan papọ̀. Sọ yẹ kó kú ònúlé kẹ́mi ọ̀mọ́ mọ̀ tó sì máa gbọ́dọ̀ jẹ́ sí bàbá rẹ.
Dàdí, ẹ̀yin náà mọ̀ pé dáàdì ti burú jù. Wàhálà wọn ti pọ̀ jù. Tẹ bá mọ̀ nǹkan tí mò ń fèsì nílé ni ẹ́ á problem yẹn ti pọ̀ jù, torí ẹ̀ lèmi ṣe wò pé kí n kúrò lọ́dọ̀ wọn.
Kò wá sí bó ṣe fẹ́ rí ilé bàbá ẹni ilé ẹni ni tẹ́ ẹ bá tiẹ̀ wá jà. Ọ wà ní à ọ̀rẹ́ bàbá rẹ kan bẹ́ o jẹ́ ń lọ bá wọn mọ̀ pé ń gbọ́dọ̀ bá sọ̀rọ̀. Ó ní bó ti ṣe yẹ ìwọ náà wá kú ònúlé ọlọ bẹ́ẹ̀. Tó o ní bàbá mi. Àkọ́wá ẹ kọ́ sọ fún mi. Àwọn ọ̀rẹ́ rẹ ni.
Àwọn kan wọ́n dẹ̀ náà ìsàsí wọn.
Owó kárí láì ẹ kú ìtọ́jú rẹ̀. Ọlọ́run tọ́jú wọn náà. Mo rọ́wọ́ tọ́jú wọn gan-an lára rẹ̀. Ẹ̀yin méjèèjì lẹ wá rí bí ẹ méèbó. Ọlọ́run ọmọ ẹ káre.
Sir.
Ẹ ṣe jẹ́jẹ́ o. Ẹ má bára yín jà o. Ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Ṣé tí mo sọ ti yé ọ? Ẹ máa rántí bó ṣe fi lé sí o. Ọgbọ́n.
Ẹ wo, ẹ bá mi má ẹ má bínú.
Èmi nìkan.
Ẹ má bínú.
Mánéjì ẹ̀.
Oúnjẹ ọmọ ni ẹ máa jẹ pẹ́pẹ́pẹ́.
Wọ́n ọmọ ìyá ó ṣoríire o.
Ọmọ mi yẹn títí, mo kọ́kọ́ fún ẹ, tó èmi ni mo jẹ yẹn. Lórí mi mo jẹ yẹn.
Ọjẹ́ ń bẹ̀ Àdìsá, ọjẹ́ ń bẹ̀. Bí mo ṣe kú ń bẹ̀ níjọ́ náà tí mo ń bọ̀. Ìjọ náà ni mo débí tí mo bá wọn nẹ́pà.
Kí ló ṣe?
Bàbá, mo sọ fún yín, mo ní kẹ́ ẹ provide bill àwọn people yìí.
Ẹ má jẹ́ ká jà o.
Kò sí mọ́tà lè ṣe sí.
Kìkì gé.
Mo ń kè.
Bàbá ní ọ́ kí ló ṣe lé? Kí ló ṣe?
Ẹ sà, ẹ má
Máa kó bàtú fún ẹ, kí ló ṣe náà?
òṣìṣẹ́ ìjọba ni mí, ẹ má
Òṣìṣẹ́ ara mi ni mí lọ́wọ́ ìjọba jẹ́ gbowó wa.
Mo ní kó gbé kiri fún mi, gbé kiri fún mi.
Ìjọba pè é dá.
Ọgbà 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 ọgbà.
Ìjọba pè é dá. Kí ló ṣe lé?
Kí ni wàhálà báyìí ní ìsìn? Sọ́wọ́ bá ń fa wàhálà ni.
Wọ́n ní ráìtà sọ̀rọ̀ ni.
Bàbá Ayọ̀, Bàbá Ayọ̀,
Máa jáwọ́, máa jáwọ́, máa jáwọ́.
Bàbá Ayọ̀. Ayọ̀, ìfẹ́ wàhálà báyìí. Má sọ̀rọ̀ àrẹ ní olókè ilẹ̀ o. Kí ni wàhálà tó wá ń kó àrẹ síbẹ̀ láwọn nẹ́pà báyìí? Kí ló dé?
Kí ló lè ṣẹlẹ̀? Wọ́n bí wọ́n dà, wọ́n náà fẹ́ gé iná. Wọ́n fẹ́ gé iná. Ìjọ òun láti lọ lẹ́gbẹ̀ẹ́ yìí.
Gbogbo èèyàn lọ́mọ kí o sì ná.
Mo fẹ́ fàjẹ̀ pẹ̀lú nìyí. Mo fẹ́ fà ìjẹ̀pẹ̀ lẹ́yìn ni.
Ẹ ó yà ẹ pàjọpọ̀ káàkiri lọ. Ẹ fà
Fẹ́mi wò, wọ́n bí ẹ dá, wọ́n bí ẹ dá.
ẹ wọ̀ ọ̀nà.
Jẹ́kọ̀ bí ẹ, jẹ́kọ̀ bí ẹ.
Kí ló ṣẹlẹ̀ ni pé àwádé a ní kọ́ provide bill ilé tó bẹ́ẹ̀ sí wọn. Ó lè ní àwọn làwọn gba bí ìsanwó àwọn lọ. Ó lè ẹ provide bill ká wo tí ó sanwó dé. Ni wọ́n lásán náà àríbí àná ti bí iná.
Kí ni wàhálà tó wá ń kó àrẹ síbẹ̀ láwọn nẹ́pà báyìí?
Pàtẹ́sán ni a lọ.
Má jẹ́ ọ̀pá o.
Obi.
Kí ló dé?
Ó tí bá kú ẹ dáràn, tí bá kú ẹ dáràn. Má fọ, má fọ, má fọ.
Gbà fún wọn.
Kí ni mo lè fọ? Tí ni mo lè fọ?
A ní ọ̀sẹ̀ fún ẹ̀fọ́ lówó mi.
Àlọ́ owó ìgbọ́ bẹ́ẹ̀ wáyé lọ́dún ní sá.
A ní ọmọ bàjẹ́ pé fún ọ lówó mi. Bàbá Ayọ̀, kí ló ti báyìí? Ẹ̀kọ́ ẹ̀kọ́ tí ẹ̀kọ́ tí.
Fàjàpẹ́ lónìí ni o. Wọ́n fẹ́ fàjàpẹ́ ni.
Yóò gbé ládàá àwọn sóòtù báyìí. Ọ̀ wo jẹ́ wọ́n máa lọ́ lọ wọn.
Ọlọ́yọ̀ yìí, ọlọ́yọ̀ yìí gbogbo tí bàbá yìí fà lónìí. Iṣu ti dasẹ́.
A ní òsì.
Owó ayọ̀ mi lọ.
Owó Ayọ̀mídé ni.
Owó ayọ̀ mi 4,000.
Ọmọ tó ti di irúnmọlẹ̀ gbòòrò. Òòṣà lòun ò sí kú ẹ̀kú.
Owó tí wọ́n pè.
Gan.
Owó tí wà lọ́yẹ̀.
Gan. Ọ̀.
Owó tí wà lọ́yẹ̀ gan.
Ọlọ́mọdé àlejò ẹ̀ jáde. Ọmọ téèyàn máa ń fà wọlé báyìí. Wọlé wá wọlé wá ilé bàbá mi ọmọlẹ́rù.
Mo lè ní fún ọmọ yìí. Mo ní fẹ́ tọmọ tọmọ kò débi náà lọ́rùn bó ṣe jíjà kí la fẹ́ ṣe.
Ṣé tí n bá mú wálé ṣé kò sí o?
Tó lè gbà láti wálé ṣé kò ní sí ọ? Kí ni ìbẹ̀rẹ̀? Tí ó máa gbà láti wálé ṣé kò ní sí ọ?
Ọmọ mi yóò wà.
Ẹ kó máa pọ̀.
Kò sí wàhálà mọ́.
Tí òun ò ní bá mi fa wàhálà.
Òun ò ní wàhálà tó fẹ́ mọ̀ fà ó fẹ́ kọ́ ọjà ìdúró. Èmi tó ń bẹ́ẹ̀ dà jù.
Mo sọ pé olóòtú lówó kan, olóòtú lówó kan.
Ó ti lówó gan. Gan.
Gbogbo ọ̀nà tó bá wà fi dé ọ̀dọ̀ mi tá a máa ṣètò ó máa tó tàn pé kó bẹ́ẹ̀ lówó èmi náà ṣe pé mo bínú tó bẹ́ẹ̀ tó máa bá a bù tó máa ní kó dáríjì. Tó bá fún mi 50,000, máa fún 20. Tó bá fún mi ní 100,000, máa fún 40,000. Tí Ayọ̀mídé tó bá fún ẹ ní two hundred, tí Ayọ̀mídé bá fún mi ní 200,000, máa fún ẹ ní 2,000 cash lẹ́sẹ̀kẹsẹ̀.
Ó ti dé, ó ti dé, ó ti dé. Tí n bá ti ń lọ báyìí, àwọn ẹ̀ máa sì lọ yanjú ọ̀rọ̀ yìí.
2,000 Mi àdùn. Wọ́n ti ń pọ̀ sí mi lọ́wọ́ pọ̀ sí lọ́wọ́ Nínú 200, 40 nínú 100, 20 nínú 50.
80.
Bẹ́ẹ̀ ni.
Ó ti dé. Ó ti dé.
Ọba mi calculate owó lẹ́jẹ̀ kó ló bá mi bí. Ọba gba 50, àgbà 20, ọba ní 80, àgbà kìíní kàkà. Mo tẹ́ ẹ̀ ní o lè gbà kọ́bọ̀ ìwọ kọ́ ló bá mi bí. Ayọ̀mídé, I love her so much. Èmi bàbá ṣe ń kú ẹ̀kú. Ẹ bá pè é ṣe kó kìnìún, kẹ́ ẹ pè ní ṣe kó gbé, kẹ́ ẹ pè ní India Ghana, kò sí tẹ̀ pé èmi ní bàbá ẹ̀. I love her so much.
We just dey come. Yeah. Free road, don't worry. No, don't worry, don't worry. Okay. Don't worry, we come. Yeah. Wàhálà rẹ̀. Ah, ó yẹ kí n ti bá ẹ̀yin méjèèjì sílẹ̀. A lè ṣe máa sọ̀rọ̀ ká tó dé ẹ̀kọ́. Ọ̀rọ̀ ilé wà important sí mi. Tọ́lá ni. Táyọ̀.
Kí ló ṣẹlẹ̀? My dear, my sweetheart, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? My dear, kí ló dé? Ṣé kí n pe dókítà ni? Báwo ló ṣe ń ṣe? Ẹ ṣe wọ̀. My dear. Báwo ló ṣẹlẹ̀? My dear. My dear.
Chíkọ́ ọ̀rẹ́ mi jọ nítorí ọ̀nà má bínú pé mo dá ẹ padà torí pé fẹ́ jáde. Màá ní tó ṣe ń dán tó ń yàtọ̀ láàárín wa tẹ́ pé ìwọ nìkan ló máa ń rí tẹ́kù fi ọ̀nà ẹ̀
Jù wọ ọ̀rẹ́ mi kékeré mi, ṣẹ́nu ẹ̀ bò ó lè ṣáwọ́ ẹnu ṣorí tó bá ti jẹ́ yẹn kékeré.
Mo lè ṣàwọ̀ ẹnu pa.
Ṣorí bí èmi náà ṣe ń wọlé tí mò ń jáde, èèyàn kan ló fún mi ní líǹkì yẹn. Ṣorí òun ló wá kéré jù. Ṣorí tó bá ti rí ATM card, last four digit ATM card yẹn ló fi máa gbáṣẹ́ yẹn.
Mo dà mí láìláì mo gbọ́ mi gbàgbọ́. ATM
Mi ò lè parọ́ fún ẹ, ATM card ló fi máa ṣe transfer yẹn. Ṣé o tẹ̀lé lè tí mo ṣe last year? Iṣẹ́ ilé ni fúnra rẹ̀ ní báyìí ló bẹ́ wò ó bẹ́ ó bẹ́ èmi kan ní wo nǹkan ṣe báyìí fún sórí tí mo rí pé ó jáde báyìí tó fi ATM ẹ̀ lẹ̀ tí mo rí laptop everything. Ọ̀gbẹ́ni èmi kàn wọ́n kí owó ẹ̀dá mi.
Mo ti bá gan.
Ọ̀rẹ́ ayé ìjọ náà máa ń sọ pé orí báyìí náà fi mẹ́rin láwò. Sórí láyé tá a wà yìí, ojú báyìí náà fi mẹ́rin láwò. Wàá fojú ẹ̀ wo eléyìí tó fẹ́ jẹ tó tóbi bẹ̀ ni.
Kò sí wàhálà, èmi gan máa wá ranjú ilẹ̀ báyìí torí kí n lè rí ẹran ńláńlá kí n lè rí mú.
Àbí náà.
Torí mi wá ká bíríìjì lè.
Àbí.
Ṣíkó ọ̀rẹ́ mi.
Kéré gan.
Ṣíkó ṣíkó ti bá gan Ọlọ́run.
Ọ̀rẹ́ mi Tí bá tún máa padà dé, gbogbo àwọn lọ́jíìkì yẹn máa tún máa fún ẹ, máa wá já ẹ tán, máa rẹ̀ ẹ sí, ó ti yé ẹ náà. Orí ẹ wà.
Ọmọ mi, ó ṣeun àlejò yìí lọ láìpẹ́ kí kò ṣe.
My dear, my dear, nígbà mo fọwọ́ kàn ẹ́ láyé yàtọ̀ yìí jọ, kí ló ṣẹlẹ̀ gbọ̀ngàn? Mo fẹ́ kó sọ nǹkan tó bá ṣẹlẹ̀, nǹkan tó ń bá fún my dear yẹn, mo fẹ́ kó sọ fún mi. Torí ó ti sú mi, ó ti sú mi, ó ti sú mi, mi ò lè parọ́. Jọ orí mi lágbàlagbà kó tó fẹ́ mi, n tó dẹ̀ fẹ́ ni mo ṣe pẹ̀lú ẹ̀. Kí ló wá dé? Tí nǹkan bá ń ṣe èmi fún ara mi, mo máa pè é, mo máa sọ fún ẹ. Wáyé tó máa fi ọ̀rọ̀ sí tó ní lè sọ tó ń ṣe é síta fún mi. Kí ni problem ẹ? Mo fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ o. Mo fẹ́ mọ nǹkan tó ń ṣe é, tó ń ṣe é, tó ń ṣe é. Ah! Èyí ọ́fíìsì ò lè lọ. Wàá máa ronú kiri inú ilé. Èmi tó kò lè ṣe kọ́kọ́. Gbogbo akọ́ṣà àti ẹ̀sùn mi ni. For what? Mo fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ o. Lẹ́nìí elénìí sọ nǹkan tó bá ṣẹlẹ̀ tó ń ṣe é gbogbo, mo fẹ́ mọ̀ lẹ́nìí.
Lóòótọ́ ló jù mí lọ, but kò lè yí ẹ.
Àwọn tí o jẹ́ yé mi. Mo fẹ́ kó yé mi. Tó bá jẹ́ inú ilé náà ló ti máa yé mi. Yes, mo ready. Kó yé mi ní nísinsìnyí. Mo fẹ́ mọ̀ tó ń ṣẹlẹ̀ gbọ́gbọ́. Mo tó lè wá fa gbogbo tó ń ṣe nílé, mo fẹ́ mọ̀. Ah, mo fẹ́ mọ̀, mo fẹ́ mọ̀. Àjọ ríra wa bára wa sọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ wa lè jọ wọ̀ ni. Ọ̀rọ̀ àwọn dàgbà ìdílé sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Tí ìwọ bá rú mi lójú, màá fi tú ẹ. Tó bá rú ọ lójú sọ fún mi. Àwọn tó bá rí wípé kò lè yé mi ní ìṣòro ilé, kó jọ lọ yé wa. Yes, kó yé mi. Mo fẹ́ kó yé mi o. Mo fẹ́ kó yé mi gan. Yes. Oh. Àwọn ayé mi lé.
Ayọ̀.
Ẹ káàsán mà, ṣé ẹ wà pa? Ẹ fi jọ́ mẹ́ta.
Ó ní kankan tí mo fẹ́ báyìí. Ayọ̀, ọmọ tábà béèrè kùn kì í ṣe panì. Ìwà tó ń wú fún bàbá ẹ̀ yìí ò dáa. Ṣọ́ọ̀ṣe ṣé wo ògbọ́n kankan táwọn àgbàlagbà máa ń sọ ni? Wọ́n ní alábòsí a máa gbówó, alábòsí a máa ná kọ́lé, àmọ́ àtúbọ̀ tó alábòsí kì í dáa. Jọ́ torí Ọlọ́run ṣọ́ọ̀ṣe.
Àǹtí, ẹ jọ̀ọ́, kí ni problem yín? Ṣé torí mo ti kọjá lérí àyín sí mo ti jẹ̀bi? Ẹ dẹ̀ wá dá mi dúró, ẹ̀ ń query mi lórí problem tí ó kàn yín. Kí ni ìṣòro ayé yín? Kò sí nǹkan tó kàn yín bẹ́ẹ̀ náà, èmi ni mo ní bàbá mi, nǹkan tó bá wù mí ni mo lè fi bàbá mi ṣe, nǹkan tó bá wù mí lèmi àti bàbá mi lè jọ ṣe. So ẹ má ever dá mi dúró láyé yín kẹ́ máa tún query mi fún irú ọ̀rọ̀ tí kò káyé yín mọ́, ẹ ti gbà bẹ́ẹ̀ dáhùn.
Ṣé mi láyọ̀ sọ̀rọ̀ tó bá yìí sí? Àwọn ọmọ yìí máa bàjẹ́ gan-an. Tí ẹ lè dùn mí fún. Ọmọ tó kó tí ń bú yẹ, ó ń bú bàbá ẹ̀. Báwa lè yí tí kò lè sọ̀rọ̀ sí. Ó ń bá ẹ lọ.
N tó ń sọ yìí sí, mo fẹ́ gbọ́ dáadáa. Torí ọ̀rọ̀ tó ń sọ yìí kì í ṣe ọ̀rọ̀ tèmi. Ṣé ní ìgbà tí wọ́n máa sọ fún ọmọ mi, ọmọ bíbí inú mi pé kó wá sọ́fíìsì ẹ̀, ìjẹ́ wọ́n tiẹ̀ sọ fẹ́mi rárá pé o fẹ́ pe ọmọ mi wá sọ́fíìsì ẹ̀? Mo fẹ́ gbọ́ dáadáa.
Now, ẹ rò pé fẹ́ bà tèmi jẹ́. Oh no! Irú ìró ń borùn, irú bàbá lọmọ. Irú kan náà ni wọ́n àtọmọ yẹn, wọ́n àtọmọ yẹn, ẹ̀yin lẹ́mọ bó ṣe wọlé, ẹ̀yin náà lẹ́mọ bó ṣe jáde. Nígbà tọmọ náà dẹ̀ wọlé o, ṣe dára kó kì í ẹsẹ̀ dá, gbogbo owó wọlé. Ẹ̀yin náà lẹ́tún ṣe kí ni? Lẹ́tún fà á, mo bẹ̀rù yín, ayé ni yín.
Èmi
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
mi ò ọ̀rọ̀ tó sọ sí yẹn, jọ kọjú sí mi dáadáa. Sọ pé kì í ṣèmi ló bá wí wípé ìgbà tọmọ mi jọ kó owó lọ, sọ bẹ́ẹ̀ jọ fẹ́ kó sọ.
Tẹ́tú ìyá, ó lè ní ìwà àti ọmọ ẹ̀, ó lè ní. Lẹ́gbẹ̀ẹ́ bá tèmi jẹ́. Èmi náà ń gbọ́, mò ń gbọ́, mò ń gbọ́. Ọmọ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí yí bákan, ó yí bákan, ó yí bákan. Mo rò púpọ̀ wá bẹ́ẹ̀ ni. Àpàtà máa ń fi hàn mí kankan. Wípé ìyọ̀wọ̀ lẹ́fẹ́ rán mi lọ, owó ẹgbẹ́ tí mi wọ́n kò tó.
Mo ní òkòkò ọmọ ọ̀pá tó ti létọ̀ ni. Kí ni mo fẹ́ fowó ẹ̀ ṣe? Èmi àtọmọ mi orí ọba mi mú nǹkan bẹ́ẹ̀. O ò mọ tó kàn, o ti mu tí o ti yó, ọ̀rọ̀ òyì ẹ mọ́.
Ó kàn ń lánàá, ó kàn ń sọ̀rọ̀, ó mọ tó sọ jáde lẹ́nu. Yes.
Anyway, wá gbọ́, mo fẹ́ sọ kọ̀ọ̀kan fún ẹ̀kọ́ yìí ọkàn ṣoṣo ni. Ṣé orí wọ àti gbọ́dọ̀gbọ́ tó kú wọlé, ẹ máa kóra yín jáde kúrò lé mi. Ẹ máa kóra yín jáde kúrò lé mi. Ẹ kúrò lé mi.
Wo Oríyọmí, wọ́n ló máa fi inú ilé yìí sílẹ̀ tó máa lọ. Torí pé tí ò bá yá àlejò ní sí, mi ò sọ fún ẹ wípé mo ti ṣetán láti lọ. Ìwọ ni tó bá ní pé inú ilé yìí sú ẹ, kó bọ́ síta.
Ó ti wá yé mi báyìí. Ẹ fẹ́ sinmi láì tí ẹ fẹ́ jogún mi láì kú, kò pọ́síbù. Ẹ máa jáde nílé yìí. Ẹ fún ẹ̀mí ẹ bọ́ sórí street lẹ́jọ́. Ọmọ rẹ̀ pé ètò ṣe pẹ̀lú ọkọ̀ àárọ̀ ni. Wọ́n ti dà ẹ máa fi lé mi lẹ́. What? Ó ń ṣe tíátà. Wọ́n jáde nílé yìí. Ọ̀.
Irú ọmọ wo ni wọ́n fẹ́ jẹ́ o? Irú ọmọ wo ni wọ́n fẹ́ bí o?
Ayọ̀mídé èké, ìwọ tó fẹ́ lé mi kúrò ní ibùjókòó mi. Ah! Ìwọ náà ní rí ibùjókòó tó jọ ikú ẹ̀.
Ṣáni wá o, tó bá rí kọ̀kẹ́ sá. Ọmọ ṣáni wá o, tó bá rí kọ̀kẹ́ sá.
Ó náà ọ̀rẹ́. Ń béèrè. Ṣé ń kọ́ ni? Ó máa wà ní room.
Ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣo máa ṣe fẹ́ pọ̀ ní ìlú wà ní.
Ṣé kí n tètè ń bẹ̀? Ó máa wà ń bẹ̀ bí ó ní nǹkan tó ń ṣe ní room àbí? Ah! Ayé, Eke is my hobby. Amebo is my choice. One.
Kí ló dé haters dot com? Ẹgbẹ́ máa ń ṣe iná haters ní gbogbo ẹgbẹ́ ọ̀sìn. Ẹgbẹ́ kò sí bíbá ẹ wá bẹ̀rẹ̀ sí ní ẹ̀sìn ọmọ lọ́mọ. Kí ló ṣe fún yín? Ṣé ẹ̀wọ̀n kí nǹkan tó máa ń sọ ni? Kí ọ̀rẹ́ ò bá jọmọ ẹgbẹ́ kò lè jọ ọ̀rẹ́ ò bá.
Kí ló ṣe? Ètò ọ̀gá, kí ló ṣẹlẹ̀ gbogbo nílé náà? Mo rò pé lórí burúkú ni gbogbo wa ni. Wọ́n lè sọ fún iṣẹ́ yìí burú ni. Kí ló dé gbogbo kí ló ṣẹlẹ̀?
Kò lè sọ. Kò lè sọ. Àti kò ní lè sọ.
Ewu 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 jẹ́ kí n sọ fún mi. Dúró náà, dúró náà, ìwọ fúnra ẹ̀ tó kò sọ fún mi kí ló ṣe kọ́ ìṣe fún ẹ.
Màmá kò lè sọ.
Ẹ ẹ́ tó fẹ́ jáde sí mo fẹ́ jọ wò. Àbí torí mo kú ló wọ́n ṣe máa ń wẹ̀ kó máa jọ pé wà lè fi ga. Tí wọ́n ti sọ̀rọ̀ yìí máa sọ̀rọ̀ fún wọn. Ara kí ló ṣẹlẹ̀ gan-an? Ní ẹ̀kọ́ náà mo ní nínú ilé yìí, mi ò lè fẹ́ wàhálà o. Mi ò fẹ́ máa bínú rárá rárá láì kí n bí. Ẹ dúró, kí ló máa ṣe? Ṣùgbọ́n dédé ń wọ̀ ó kàn wẹ̀ láyé ẹ̀ kó máa ẹ́ bí ọ̀nà. No! Ṣé ẹ wọ́n pé evidence kò dé kí o ní progress? Àbí gbogbo bá ṣe ń tẹ̀ tá a tẹ̀ tó ń lọ yẹn, ṣé kò tẹ́ yín lọ́rùn?
Ó wù wọ́n ẹ̀mọ iṣẹ́ máa ń yà.
Ó tó ẹ̀ṣẹ̀ máa ń yà ó tú ẹ.
Mọ̀ pé mi ò kí ń bá àwọn èèyàn tó tí ò lè meet up pẹ̀lú mi, ó mọ̀ pé mi ò kí ń bá wọn ṣe.
I was just thinking
Trust me now. Kò ní pẹ́ débi báyìí. Ah.
I was just thinking, I think soon now, eh?
Just calm down. Ó máa wà náà.
Don't waste our precious time down here.
Ẹ má bínú ẹ̀yin ọ̀rẹ́.
Ṣé mo pé ìjà tó ṣẹlẹ̀ láàrin àtàwọn ìwọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ wa tó kù last time ẹ̀? Ṣé mo pé àwọn girls yẹn ó sì wà fún ṣá? Yes, I'm serious. And èmi náà mi lè sọ pé kò sí inú mi because we are friends. Ó lè mọ̀ pé mi àti ẹ̀ la close. Ṣó ti yẹ? Mo mọ̀ the way you do your own things these days, ó ti different sí ọ̀nà táwa gbọ̀ngàn fúnra ara wa tá a fi mọ̀ ẹ́. Ṣé o ti get? So I don't know tó tún dá sí tí gbogbo ẹ̀kọ́ fi ń lọ speed, ó tún wá ń gùn nǹkan títí tẹ́lẹ̀ lọ. Ah, kí ló ń ṣẹlẹ̀ gbogbo ọ̀rẹ́ mi já mi sí? Ẹ́.
Ọ̀rẹ́, wo sórí nípa tàwọn girls yẹn. Ṣé wò mọ̀ pé wọ́n heavy? Ìlara ló ń ṣe wọ́n náà. Fi wọ́n sílẹ̀, jẹ́ kó máa jowú.
Àbí o.
Sórí Jésù Kristi gan-an, wọ́n ń jowú ẹ̀. Ṣó wá rí ànábì mọ́mọ́ tó jowú ẹ̀? Tó fi wọ́n sílẹ̀, jẹ́ kó máa jowú mi. Adẹ ni wọ́n tún rìn ni, wọn ò bá àwọn èèyàn gidi rìn, wọn ò míngù, wọn ò wọ gbóró.
Ẹ̀hẹ́n. Yéè, ọ̀rẹ́ mi.
Gbàgbé táwọn jáde ni àwọn bíi Honorable Ayọ̀, aláṣẹ 1960 Degree Hotel and Suites.
Ẹ̀. Oh my God.
Àwọn bíi Mọ́gàjì, aláṣẹ Glamour Hotel.
Ee ee.
Àwọn bíi Yakubu Pẹ̀lẹ́ Ògùn tó ń fẹ́ ni gbogbo àwọn Lagos Connect, Abuja Connection, Global View, mélòó lára wọ́n yàn Yomi Agboola, ISP, bàbá àgbàlagbà, olówó tó ń fowó ṣàánú, olówó tó ń fowó bọ́ ọmọ ṣeré, ṣóun fẹ́ ni.
Baby. Oh my God. Ee, oh my Tuale. Eh. Oh my God.
Mélòó lára àwọn yẹn? Wọ́n fi wọ́n sílẹ̀, jẹ́ kó máa jowú, jẹ́ kó máa envy mi, wọ́n máa kú dànù ni.
Eh.
Sórí ọ̀rẹ́ wo lọ́wọ́ ẹ̀, Ọlọ́run mo dúró tán, mo gallant gan ni. Sórí kò ń ṣe Nàìjíríà yìí nìkan mọ́, àwọn òyìnbó kan wọ́n gbọ́dọ̀ mọ ṣínkú ẹkùn, wọ́n gbọ́dọ̀ máa gbọ́ sétí lórí wo from one place to another ní báyìí. Mo fẹ́ máa wọ̀lú kan, kí n tún kúrò ìlú kan, kí n tún bọ́ sí ìlú kan ni.
Eh.
Ṣínkú ẹkùn mi mú ní kékeré wọn ó ti wà lẹ̀ báyìí, mo gbé dání gidi gan from one place to another ni.
Eh. Fire. Oh
Àwọn bíi mo ní wọ́n ti sọ̀rọ̀ ISP, àwọn yẹn wọ́n jayé tí wọ́n fowó báyọ̀ ṣeré ni.
Oh my God.
Àwọn bàbá aláyé mi tó ń fowó ṣàánú, àwọn tó àwọn ilé wọn gbé dání gan ni wọ́n bu owó lùyàn ni. Tó fa àwọn girls yẹn sílẹ̀, yẹ kó máa ṣe wèrè wọn, wọn lè tó mi wá.
Mo sọ fún yín, ọ̀rẹ́ mi ni.
Ṣé wọn náà rí i pé ìmúra tiwa ó yàtọ̀ sí tiwọn?
Àpapọ̀
Olórun làwọn yẹn jàre, gbàgbé pa wọn. Wọn lè bá mi rìn rárá, wọn lè mí tọ̀.
Wọ́n ní fẹ́ bí ìgbẹ́jẹ́ bread.
Tó fi wọ́n sílẹ̀, wọn ò dẹ̀ mí gù rárá, wọn ò wọ gbóró, wọn ò ṣe gbóró. Gbàgbé pa àwọn girls yẹn, jẹ́ ká máa bá fàájì wa lọ.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ máa sọ.
Jẹ́ ká
Lórí ṣíkú ẹ̀gbọ́n yẹn gangan, ló fi ń hàn sí, ló fi ń rún wọn. Ẹ ọwọ́ fi ń fún wọn káàkiri gbòòrò ọlọ́ ọlọ́ tó bá yẹ pé mo ti lè sọ pé bóyá kémi àti ẹ̀ ká ó ti yẹ kájọ máa kò tí yẹ kájọ máa gbọ́wọ́. Ọmọ wọ́n sì tún máa ń sọ kínní kan, wọ́n ní ọ̀kọ̀ọ̀kan lè yín bọ́tà. Tó bá jẹ́ ẹyọ kan, kó ṣàtúnṣe gómìn jẹ. Ìgbẹ́jẹ búrẹ́dì ọwọ́ epo ìzàlá ògbàgbé òṣì.
Ọ̀pọ̀ ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ lẹ̀ sọ. Ṣé kó ìjọba wa ṣáà ní àbí whatever sábà wà pé wọn à ń dúró.
Màá pè wọ́n sí, màá pè wọ́n. Mo máa pè wọ́n sí, màá pè wọ́n. No problem, jẹ́ kí n pè wọ́n. We are waiting for you now.
Látijọ́ tí mo ti délé ayé, ọ̀rọ̀ obìnrin ò wọ̀ mí lórí tó báyìí rí. Mi ò kọ́ tí ẹ ever experience irú ọ̀rọ̀ pé kó wọ̀ ọ̀yàn lára tó bó ṣe sọ yìí nígbèsí ayé mi ò rí. In Nigeria here and abroad. Ah! Mo yá wèrè púpọ̀, original wèrè gidi. Wait, obìnrin wo ni mo fẹ́ sọ pé mi ò rí rí? Pupa, dúdú, gíga, kúkúrú. Ọ̀rọ̀ ò tọ́ọ̀ṣì mi rí káwọn ti tọ́ọ̀ṣì pé ibùjókòó ni wọ́n wá o. Wá wò ó, irú ọmọ yìí, áńgẹ́lì téèyàn gbọdọ̀ lè kó ló jẹ́. Ṣọlẹ́ mi tó wò ó, ibi tí mo ti ń rówó jù tó jẹ́ business empire mi, Nàìjíríà. Yes. Yeah. Hey,
Àwọn kó dàbẹ̀ pé èrò tèmi ó bá èrò ọkùnrin dọ́gba. Mo lè ṣètò cook, mo gbà ó máa dáná fáwọn dírẹ́bà, àwọn gateman, àwọn gánà àti àsìkò abúlé ọ̀sẹ̀ 2 ọ̀sẹ̀ 3 tí màá lò Nàìjíríà. Bẹ́ẹ̀ tí ẹ bá wà nínú ilé yìí, kó máa ṣalámòjútó ẹ̀, kó máa ṣe alákòóso ẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó. Kódà gan á lẹ́sìn gbogbo wàhálà èmi náà ní èjì tí mo wà. Àkọ́kọ́, mo lè má wà ńgbà míì, má kàn pẹ́ lórí fún máa yá wọ́n ti kọjá ilé Nàìjíríà ó kẹ́ ẹ̀ dispose ẹ̀ báyìí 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 parí síbẹ̀ nìyẹn. So ìgbà tó bá dẹ̀ ní ìdí mi gbogbo ọgbọ̀n máa sáré bọ̀ ni. Ntẹ́lómi ikú péré lólówó ní Nàìjíríà ojú eléyìí náà lọ. Kò tó láti eléyìí tó ń pera wọn bílíọ̀nìyàs tí máa wò bóyá mo dùn àbí mi ò dùn. Sórí bedroom yẹn tó ń wò yìí, ibẹ̀ ni gbogbo document mo fi kọ́lé rẹ̀.
Are you serious?
Yes, of course. Àti ìtàfẹ́ra lè àti tí wọ́n fi ṣe gbogbo ẹ̀wọ́ receipt, gbogbo everything.
Mm.
Gbogbo ẹ̀wò mo yẹ̀ wò, mo wá kọ́kọ́ wo wọ́ọ̀tì lè ìwà wíwà tó mọ̀. Tí o bá ti ṣe tán, á gbé wọn síbí wà wà bí wà máa ṣe fàájì.
O lè wait fún wedding wa yẹn rárá rárá. Ṣé olówó láyé mọ̀, wọ́n máa mọ̀ pé mo fẹ́ ìyàwó.
Àdìsá bàbá Ayọ̀mídé, ọmọ àlè yẹn ni rí tí èmi. Ọmọ àlè yẹn wọ́n máa bẹ̀ tí ètò gbà. Ọmọ ẹni ọ̀sán ni burú ká lè fẹ́ kó bàjẹ́.
Ní ọmọ tèmi bí kó máa lọ́sọ ọmọ mi lọ́rùn, kó máa ní dádì bàbá yìí fà. Mi ò ṣe bẹ́ẹ̀ fún bàbá mi rí. Kìnnìkìnnì bá mi kìnnì bá máa gùn.
Gba ìmọ̀ ni ọmọ ẹ̀ sì ti ronú pìwàdà.
Èmi ò mọ̀ bóyá ọ̀run padà o. Kí wá ní mo gbà sí kó dalẹ́ kó wá yọ̀pẹ́ sí mi.
Láìláì látijọ́ àtijọ́ gbogbo bí ọba máa ti sòwò léèyàn máa ya garawa. Ó lè ṣẹlẹ̀ máa ọmọ ẹ̀ mọ́ra rẹ̀ rìn sí i àmọ́ra. Kíra bẹ́ẹ̀ kárí ọmọ dáadáa o.
Ọ̀rẹ́ díẹ̀ ìtàn kò má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ọlọ́wà wù ẹ́, nǹkan ò ní bàjẹ́. Gbogbo ọ̀nà tó ti rí tówó ṣe kò ní dì. Àgbà náà ní wọbẹ̀. Sórí Ọlọ́run tó wà lókè yìí, kò ń béèrè bí ẹ̀ ṣe lówó. Báwo ló ṣe ń ná ni? Ọlọ́run nìkan mi ò fẹ́ mọ bó ṣe rí owó yẹn, wọ́n ṣáà máa dì í lọ́nà tèmi. Àdúrà mi ni pé kọ́nà ẹ má dì. Ó ti dá fún tó wá ṣe bàbá yẹn sọ̀rọ̀.
Daddy, ẹ ṣé gan.
Àdìsá.
Bàbá bá yẹ pa
Màmá mi ti yé dáadáa, ẹ ṣé gan.
á parí ìjà pẹ̀lú ọ̀nà sí wàhálà
Daddy, ṣe wá rí fún nǹkan tẹ̀sán sí. Èmi gan máa jọ yín lójú. Mo máa gbé yín wọ̀ gbòòrò ayé. Mo máa jẹ́ káwọn girls mọ̀ pé bàbá ṣe kó gan ṣe fàájì. A máa dàgbòrò rú, a máa rọ̀ ọ̀bẹ gidi.
Ṣíkú ẹ̀kọ́
Bàbá síkú ẹ̀
Ah, ní gidi gan.
ọmọ bàbá ṣíkú ẹ̀kọ́.
Ah, bàbá mi ẹ jẹ́. A máa mọtí, a máa jẹun, ẹ máa rẹ́bi tí ẹ bá fẹ́.
Ó máa fẹ́
Àfẹ́tọ̀ òkè kò lè àfẹ́tẹ̀ rárá, mo máa gbé kíkí sí yín lápò ní.
kò débi owó.
Mo máa mẹ́rù lẹ̀ gidi fún yín.
lákò mi lákò mi.
Ọlọ́run.
Ìjọba mi ìjọba mélòó la máa lò?
A máa lo 3 hours.
Àlọ́ já lo 3 days ló mi ò ní tí mò ń ṣe.
Daddy, kẹfẹ́ lo 10 days, mo ready fún yín.
Aṣọ ni problem sí báyìí lọ.
Ẹ má worry nípa yẹn, má change everything, má change má change
Wàá tó aṣọ fún mi. Wàá aṣọ fún mi.
Mo sọ ọ̀gá mọ eré lò. Síkú ẹ̀ ẹ ẹ ẹ fún kínní
Ká máa lọ.
Fóònù rẹ̀ ló ṣe lò.
ó ní ẹ àbádé bá a jọ ń lọ ni.
Ẹ máa pẹ́ máa wọ̀ tábà pẹ́ máa pẹ́ máa sọ. Máa lè lọ lọ.
Daddy, ẹ jẹ́ ká jọ máa lọ.
Àjọ lọ ni.
Sọ̀rọ̀ bí mi.
Àjọ bí ni.
Àjọ bí ta ni.
Àwọn ọmọdé ní ọba sọ pé ọ̀ sí lọ́wọ́ ta láti ọjọ́ ọmọ wa.
Ọmọdé mi. Ọmọ ṣáàjọ bí sẹ́kọ̀ Fárúkú rẹ̀.
Ọmọ wa ní ọ̀ ta ní kọ́kọ́ jẹ àjọ bí.
Ṣáàjọ bí Fárúkú rẹ̀.
Àjọ bí Fárúkú ni. Àdìsá. Yá ọjà jẹ́ ọmọ àpá ilẹ̀kùn kò sí. Báwa sí gbogbo everything. Kémi ọmọ lọ.
Ìwọ náà jókòó sínú ilé. Ní ẹ̀wù ilé tàlájà gbé ní bàbá ẹ̀rìn náà gẹ̀ta sẹ́mi ju jẹ́ ẹ lọ. Ìyàwó wà lè
Díẹ̀, wọ́n ti wà round.
Oh, Lájà.
Yes, sir. Olórí ọkọ ìyá mi o.
Success.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir. Yes, sir.
Èmi ni mo ní kí wọ́n pè yín wá. Mo lọ́rọ̀ kan tó ṣe pàtàkì tí mo fẹ́ bá yín sọ. Ṣé ti yé yín?
Olórí ọkọ ìyá mi èmi rẹ̀ láéláé. Yes, sir. Fẹ́ fún àlówó kọ́. Wọ́n fẹ́ lé ẹ̀dá mi lọ ká mọ̀ pé òdúrà ní mí. Ó ṣẹ̀ ní máa bá ẹ̀wí gan ni. Tó bá gbá mi létí wa yàgbẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀.
Tí mo ti gbà yín sínú ilé yìí gẹ́gẹ́ bí gate man àti kúkú, èyí náà lẹ kọ́kọ́ wà ní láti ìlú ẹ̀kọ́ ìjẹta tó kọ́.
Wọ́n yà wá tó ìpọ̀táǹtì jà wọn lọ, wọ́n yà wá ìpọ̀táǹtì sẹ́ni yìí.
Ẹ̀yin mọ̀ pé oríṣiríṣi èèyàn ló ti wọnú ilé yìí wá.
Bá wa.
Bẹ́ẹ̀ ni, ẹni tí ẹ rí lẹ́gbẹ̀ẹ́ mi tó wà ní okùn àyà mi, kí lẹ lè sọ pẹ̀lú ilé yìí?
Àlejò ni wọ́n.
Lára àwọn àlejò tó wá ń ṣe àlejò wọn, ó ti dònílé. Bẹ́ẹ̀ láti àsìkò yìí lọ, ẹrú bí ewu tó lẹ́yìn èmi ló kàn.
Ọ̀gá,
Lẹ́yìn Bẹ́ẹ̀ ni, òun ló kàn.
àwọn ọlọ́kọ̀.
Ohun tí mò ń gbìyànjú láti sọ fún yín ni pé ó ti di àlejò.
Olúwa tó bá ṣe sí.
Òun ló máa di alákòóso nínú ilé yìí. Mo wà lé o, mi ò sí nílé, òun láláṣẹ nílé yìí. Òun náà dẹ̀ ti ṣetán láti kọ̀ọ̀pẹ́ pẹ̀lú
Jẹ́ kó dìde.
Ẹ káàbọ̀ ìyá wa, àpọ̀lé pọ̀ yọ lórí kàkẹ́ ìṣe. Ẹ ṣé ìyá wa.
Anything tẹ́ bá ti jẹ, anything tẹ́ bá ti fún mi jẹ, mo wà okay.
Àmọ́ àmọ́ ẹ̀yin lẹ́gbẹ́ wọn àbá ti jẹ àmúra wà láìkì ni.
No problem, ẹ lọ gbé wá.
Ṣé ẹ gbé pé wọ́n bá wọ̀? Ìyá wa ní àwọn ilé àwọn lọ. Àwọn ilé àwọn lọ. Ẹ ṣe olówó.
Mo really enjoy attitude àwọn people. Mo lè gbé pẹ̀lú wọn, mo like wọn gan, mo like bọ́n ṣe ń ṣe.
Ó lè kó
Ọlọ́run.
tó bá dẹ̀ jẹ́ pé ó ní nǹkan tó rí tó kù díẹ̀ káàtó, jẹ́ kí mi mọ̀.
Okay there, kò sí problem. Màá jẹ́
Lájà! Lájà!
Olówó yóò bá ìyá mi o.
Ìwọ náà wá tí ẹ. Bí òye ò bá sọ fún yín, mo mọ̀ pé ojú inú àti títa kò fọ́. Ẹ gbọ́dọ̀ ti rí pé mo fẹ́ rìnrìn àjò.
Bá wa.
Ẹ máa lọ fún bí 2 months kó tó di pé mo padà wọlé ilé ìwà.
Yẹ́rọ, ara ìyá mi àti kẹ̀kẹ́ kéde.
Kí ni?
Kí ló kẹ́ pẹ̀lú yẹn?
Gbogbo ètò ni mo ti ṣẹlẹ̀ pátápátá. Ìfọkànbalẹ̀ kò sí wàhálà.
Bá a ti rí.
Oníjẹkújẹ ni wọ́n tó jẹ́ kó máa sọ bẹ́ẹ̀ máa yẹ ẹ̀ ṣé orí kó tó di pé òde mi lẹ́yìn tí bá máa rìnrìn àjò báyìí, ó ní àwọn ètò kan tí máa ṣílẹ̀ tó yàtọ̀ sí oúnjẹ tó wà ní àná ìṣọ̀kan tó yẹ ló ń bà lẹ́rù.
Ẹnu ẹ̀dùn jù.
Ẹ jẹ́ kó yẹ pé wọ́n kò sí yàtọ̀ pé mo wà nílé àti mo sì lé.
Wọn ò lè ní problem pẹ̀lú mi, kọ́ fọkàn ara wọn balẹ̀.
Wá jọ tí mo bá máa fi dé tí mo máa fi wà náà ní chíńchì
Ẹ lè ní problem pẹ̀lú mi rárá. Mo máa take care wọn.
tó kẹ́yìn náà wá ṣe jẹ́jẹ́ pẹ̀lú ẹ̀ tí bá
Olówó yóò bá ìyá mi.
ẹ take care.
Jẹ́jẹ́ o ṣẹ́gbọ́n.
Mama lọ. Mo máa miss yín gan. Ẹ má fojú mi sọ̀rọ̀, ẹ má pẹ́. Ẹ má lọ lójú tí mo yẹn lọ. Tó bá ti jù yẹn lọ, máa wá bá yín láàbùrọ̀. Mo tiẹ̀ trust.
Ó ṣeé ṣe kó jẹ́ pé kó tó tó 3 days to now. Ọ̀gbẹ́ni o ti fọ mọ́tò ìfẹ́.
Orí ìtọ́jú olówó.
Ẹ ṣe jẹ́rẹ́ pẹ̀lú màjá o.
Olówó ìyá.
Mo máa miss yín gan gidi gan.
Èmi náà máa mí ìsìn ẹ̀.
All right.
Okay.
Ẹ wò, mo fẹ́ kí iṣẹ́ yẹn pẹ́ rárá because mo ti stop àlàyé mi pé màá wá bá yín lọ́la. So before next week, mo fẹ́ gba gbogbo owó, everything ti done. Ó yẹ yín náà.
Ṣe kókó wọ́n máa ń fọ́ ní ṣá. Ṣé mo bẹ́ẹ̀ ṣe kọrí tí ò láṣeyọrí ni? Ọ̀rọ̀ ló fòfò iṣẹ́ òní kò jẹ dáadáa. Èmi ò báyọ̀ hìrà tí ò lọ mọ́nú náà. Iṣẹ́ tó gbé wá fún mi, iṣẹ́ aláùsá ni. Aláùsá tó wà lágbẹ́ lọ́ba tó ń ta property, kò síbi tọ́wọ́ jẹrin òde. Ó ń bá wọn kọ́lé, ó ń bá wọn talé, àwọn aráàlú ìbò kan ń gbéṣẹ́ fún un. Ilé ìkéré gan kọ́ tí mo kàn fi gbádùn iṣẹ́ tó mú àìní pé ó tún ní sí ọ̀fọ̀, everything complete. Gbàgbé ilé ìtì lọ fún mi ní a week. A máa yes, a máa gbowó.
Inú
Ó pẹ́ jù gan títí ọ̀tún làwọn lè fún wa lówó tó bá tètè lọ́wọ́ ilé tó ní sí ọ̀fọ̀ tí ó gbé everything pé síbẹ̀. Wọ́n má wọrí ìwọ bí yóò rí à ń sọ ń dùn. Èmi ò ṣeré ìgbèjẹ kọ o. Àwọn tí pé kọ́ ìwà tí mo bẹ́ẹ̀ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti fún mi lówó ẹ̀ o.
Ẹ wò, ẹ má wòrí. Ẹ̀yin ẹ jẹ́ kí lè dán. Tẹ́lẹ̀ bá ti dán, ẹ bú ẹ tọwọ́ bọ̀.
Kí ìyọnu ẹ̀.
Ẹ yọnu ẹ̀.
Now you are talking. Mo bí lẹ́yìn owó, owó náà tún ni. Ó ti yẹ ìwọ má wọrí. Àyọnu eléyìí ti lọ.
Lájà! Lájà! Success! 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 Báwo ni ẹ dára? Báwo ni ẹ? Ẹ̀yin méjèèjì mo fẹ́ rí. Ẹ mọ̀ pé chief kò sí ara mi. So ẹ̀yin méjèèjì ẹ máa ní láti excuse me. So ẹ̀yin méjèèjì ẹ máa ní láti pack àwọn ẹrù. Ṣé lọ dúró sábúlẹ̀ yín? Lájà, ibo ló ti wá yẹn náà?
Ẹgbà níní agbóògbé àkàlẹ̀ ọmọ oníjà ni.
Success ọmọ ogun ni wọ́n. Ibo ló ti wá?
Ṣé mọ́lẹ̀ èmi ràn?
Kò sí problem. Àti Òṣogbo àti Abẹ́òkúta, gbogbo yẹn kò tiẹ̀ ní mí nì. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ máa ní láti yẹra fún mi fún ìwọ̀nba díẹ̀ títí tí chief mi máa padà wá sí Nàìjíríà. Torí mi gan mo fẹ́ lọ bá chief. So ẹ̀yin méjèèjì, nǹkan tẹ́ máa ṣe fún mi sí ni pé ẹ máa wọlé pẹ̀lú mi, ẹ máa lọ pack gbogbo ẹrù yín, ẹ lè máa lọ lẹ́yìn tí chief bá dẹ̀ ti wà ráàyè lọ́ máa padà.
Ọ̀gá bó ṣe ń lọ, ọmọ ìgbọ́n lẹ́sìn lẹ́yìn, àwọn ìdílé mú. Ẹsẹ̀ wọn náà.
Máa dílé mú ẹ, kò sí problem. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé ẹ ní lè dílé mú mọ́ because iṣẹ́ ti yàtọ̀. Chief ti marry. Ìgbà tí chief ò níyàwó, òun lè ń dílé mú. Mo lè pàṣẹ, mo ń pàṣẹ ni, ẹ lè dílé mú. Ó ṣe pé ẹ̀ ní padà wá mọ́, chief máa tó wà round.
Wo bí èsì wà láà, èmi máa pọ̀ ga, olówó orí mi àlẹ́ fún mẹ́ni mo ní ẹnì pé ká má lọ.
Ẹ no problem, mú fóònù ẹ wá, máa fẹ́ ní nọ́mbà chief wá pé chief.
Mo ní nọ́mbà àwọn tó ń lò.
Nọ́mbà Nàìjíríà nìyẹn, ìyẹn ò lè lọ. Ìyẹn ò lè lọ.
Jẹ́ ká bá sì sọ̀rọ̀ fún wọn.
Ìyẹn ò lè lọ lọ.
Ó dà ẹ dúró. Ẹ̀yin náà ẹ mú wa.
Tẹ bá lọ, wọ́n lè máa sọ salary. Ẹni wọ́n tó fún mi ẹ̀kọ́ ní any time problem.
Okay. Madam.
Nǹkan tó ṣẹlẹ̀ sí ni pé ẹ̀yin méjèèjì ẹ máa tẹ̀lé mi, ẹ máa lọ káṣọ yín jáde. Kí everybody máa bá yẹ lọ. Tí chief bá ti wà rẹ̀, ẹ máa wá bẹ̀rẹ̀ iṣẹ́ yín.
Ẹni bí báyà bá wá sí yẹn o, kí ni bá wù yín o?
Kí ni?
Ẹni bí báyà bá wá sí yẹn, ọmọ báyà bá mi yẹn.
Nǹkan tí máa ṣe ni mo sọ fún yẹn. Tí chief bá ti wà rẹ̀, ẹ máa padà.
Nítorí wò dalẹ̀. Lórí burúkú ọlọ́run yóò lóúnjẹ lóúnjẹ kéré ni. Oòrò ẹ̀rùn lé ẹ̀mí abẹ́ ẹ̀fọ́. Owó rí bàtẹ́ ló lè rí bàbọ̀. Àlọ́ fẹ́ rù wá o. Ah! Ah! Ṣé ìlágbára o? Àbí ká lọ
Lájà sausage! Sausage! Lájà àwọn ọmọ ìdá. Ẹ ti tó jáde, kí lẹ̀ ṣe nínú ilé mi?
Àwọn ọmọ ìdá.
Kí ló ṣẹlẹ̀? Ní kí ni ẹ̀ṣẹ̀ mi? Mo ní kẹ́ máa lọ. Bàbá mi bá ti wà rẹ́ ni máa bẹ̀rẹ̀ iṣẹ́ ẹja wèrè ni. Kí ló fa gbogbo yẹn?
Màdàmú ìtàn.
Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu wèrè yẹn tó fẹ́ sọ? Kẹ́ máa lọ ẹ̀dẹ̀ wá ẹ̀ fẹ́ lọ sílé bàbá yín ni.
Èrè owó.
Bàbá yín ló kọ́lé ni.
Wọ́n ti wá gbólé sí wa.
Ẹ ní problem gan o. Kí ni ó lè gbàṣọ ọkọ mi lọ? Wá ní láti gbàṣọ yẹn sílẹ̀. Tí chief bá ti dé wà wá gbàṣọ ẹ̀. Bá mi bọ̀, bá mi bọ̀.
Wọ́n ní kú ló ń pọ́jọ lọ́wọ́ ewúrẹ́.
Bọ́ fún mi, dá mi lóhùn. Ẹ máa lọ, ẹ máa lọ kẹ́ lọ rest in peace. Mi ìfẹ́ rí yín. Ẹ máa lọ, ẹ máa lọ.
Màdàmú ẹ̀jẹ̀ ìdí ọ̀rọ̀ mi ẹ̀dá ká lọ rest in peace. Àlùbáríkà tí wọ́n ti rẹ̀ ká má lọ àti lè lọ báyìí rest in peace. Rest in peace. Rest Madam ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ rest in peace. Rest in peace. Rest in peace.
Máa bọ́ sí lójú.
Okay.
Sà, wọn ní mọ̀ ọkọ̀ máa rò bóyá ọmọ ẹ̀lẹ́ tó yẹ kó máa ń kó nínú mọ́tò.
Kudos for you jàre.
Adéyẹ kó tán àmà ṣe kí ni?
Wo ẹ̀gbọ́n mi, mo like ẹ, mo like ẹ.
Àmà manova lọ́wọ́ kan yìí ó káyé o.
Understand, because a lè sọ bóyá àwọn tó lè bọ̀ fèsì ẹ lè wà mẹ́yẹn.
Sure, sure, síbẹ̀ náà ni. Ọ̀rẹ́ ò lè believe ó fìtì ọmọ yẹn ṣá.
Síbẹ̀ pé wọ́n pàdé mi ó jára ẹ jàre.
Wọn ní wọ́n ìpè yá oníkan tí ń ṣẹlẹ̀ kọ́nà mi yẹ.
1,000.
Wetin be this ah? Temi, yeah? You no see Joy?
Joy.
Ah, but na wọ́n lè báyìí. Temi, Temi, ah, kò wọ́ ọ̀tẹ̀ náà. Which kind thing be this one? You no good, kí ló ń ṣẹlẹ̀? O lọ látàná sí, o wá délé ní, o wá jókòó síta. O jókòó síta, o wọlé, no good.
No, but ìgbà tó mọ̀ pé ó fẹ́ rest, kí ló tó lè lọ sínú ilé?
Kò ń ṣe kan gidi. Ah ah. Temi, wọ́n ti ń kọ̀.
Joy.
Hello?
Joy.
Hello? We don dey come waiting.
Joy. Joy.
Eh? Eh, eh, eh?
Joy. What up?
What's up?
Joy.
Joy!
Joy.
Joy! Joy now!
Joy. Joy, wake up, please. Joy.
Ah!
Joy.
Ẹ ti pààyàn. Pátá ni.
Pátá ni.
Ṣé yìí kò lè pa ni? Pátá ni, ẹ wọ́n sọ̀rọ̀ ọ̀jẹ̀ lẹ́nu.
Àkọ́bá ń bíbà tó jókòó.
Mi ò rí nígbà tẹ́ fi nǹkan gbà.
Ẹ àfẹ́ ní bá o. Ẹ àfẹ́ fi rẹ́ ní ti gbà ara.
Ẹ ti pààyàn. Jọ jọ. Ẹ̀yin ará àdúgbò, wọ́n ti pààyàn. Kí ni? Bíbí sílẹ̀, ẹ máa lọ ìbò. Joy. Wọ́n ti pààyàn. Kí ló dé? Ẹ̀yin kọ́ lẹ pààyàn.
Ọlọ́run ọba.
Ẹ máa ṣe ní máa lọ mú pòlíìsì máa pọ̀ ọlọ́pàá. Joy, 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 Joy,
Jọ jọ Joy.
Abi, make we run. Abi, Joy.
Irú ọmọ wo ni wọ́n fẹ́ jẹ́ o? Ọmọ gidi. Irú ọmọ wo ni wọ́n fẹ́ bí o? Ọmọ gidi. Túlẹ̀ bẹ́ẹ̀ ni, Túlẹ̀ bẹ́ẹ̀ ni kọ́.
Àní Joy ti kú. Ọmọ yìí, kí ló pa Joy? Sister mi, àmọ́ nǹkan tó pa. Akọ̀rin wájú lé báyìí ni, tá a bókú ẹ̀ ń bẹ̀. Ṣé wọ́n ló ti dọlọ́pàá sí gbòòrò? Wọ́n ti ń wá gidi gan. Bá ṣe wà yà á ti sákàkiri ni o.
Ó dá bẹ́ẹ̀. Ó dá ọmọ tó bá sì ń báwí tó bá sì ń warùn kí ọ̀nà àti parun ni. Ṣé bí mo sọ fún ẹ pẹ̀lú àwọn ọ̀rẹ́ òṣì tó wá káàkiri? Sórí kan tó kọ́ sí fúnra rẹ̀ sí torí Ọlọ́run ẹ̀ mú gbà mí.
Mo máa gbẹ́rù mi wá sílé yín tó bá farapamọ́ sọ́dọ̀ yín.
Wo wo wo, kò ṣeé ṣe. Kò lè ṣeé ṣe. Ṣe olórí òṣì tó gbé sórí ìmọ̀sán owó kò lè gbé lẹ́kọ̀ọ́. Abúlé ló máa padà sí. Ìjọ ta ni ọmọ ọgbọ́n bíbá inú wèrè tó ń kó kiri tó gbọ́wọ́ rẹ̀ òṣì. Ọ̀rẹ́ lórí burúkú tó ń kó káàkiri, ta ni ọmọ bí àwọn ìbá tèmi jẹ́. Abúlé ló máa padà sí, ọmọ ò lè bà tèmi jẹ́ ọmọ tààrà. Wọ́n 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 gbà. Tẹ́nì kankan bá ti béèrè mi ní mo ní kọ́ dúró dè mí pé mo ń bọ̀. Ó yẹ yẹ bàbá.
Báwo lọ̀hún?
A dúpẹ́ fọlọ́run.
Ṣé òtútù pọ̀ jù?
Yẹ ká ní tó tútù yẹn ni kò kọjá àfaradà. A ṣáà jẹun, èèyàn gbọ́dọ̀ torí òtútù kọ́ lóhùn ní ṣiṣẹ́.
Àwọn ọmọ yẹn ń kọ́ lọ́hùn.
Àwọn ọmọ ìwé kò máa sọ́mọ kankan bí kankan. So báwo ni business tiẹ̀ náà?
As you can see, bó ṣe fílẹ̀ náà ló wà.
Ah, no, no, no. Eléyìí ti kọjá bí mo ṣe fílẹ̀ sí o. I can see you are doing really good. Mo wọ ọ́fíìsì lásán, mo rò pé ah, Ọlọ́run ti gbé cousin mi ga gan. Kò tí ẹ ṣe tàwọn staff ẹ tí gbogbo wọn ṣe pọ̀pọ̀ ṣe ṣe ní ah, Táyọ̀ ló ti tó báyìí. Ọlọ́run àtúbọ̀ máa gbé ẹ̀gá ní ká máa gbàdúrà. Ah, so
Àwọn ẹlẹ́yìn
Ti jáwọ́ nú ẹ̀.
Táyọ̀, tó bá jáwọ́ kí n gbá ìwà jáwọ́ mi ní sọ kọ́kọ́ fún ìyàwó ẹ̀, má wọrí.
Ti jáwọ́. And ọ̀rọ̀ Tọ́lá ní.
Báyìí ká ló ní àtọ̀. Tọ́lá ní past mi ní Tọ́lá ní wà lọ́wọ́. Ìgbà tó sọ̀rọ̀ yẹn fún mi, gbogbo nǹkan tọkàn mi kọ́kọ́ rò ní pé báwo ló ṣe lè rí bẹ́ẹ̀? Nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tọkùnrin bá travel abroad, àwọn máa ń sọ pé obìnrin tó bá fi ilẹ̀ sílé kò ní wá fẹ́ mọ́. And I wanted mine to be different. Mo wá mọ̀ pé nǹkan tí màá gba in return nìyẹn. Ìgbà tó ṣàlàyé ọ̀rẹ́ fún mi, ó weigh me down gan, but mo wá rò pé okay, ṣé kí n kárí bọnú lọ̀rọ̀ kùn ni àbí kí n kàn focus energy mi lórí iṣẹ́ mi? And I did. So mo ti move past gbogbo bẹ́ẹ̀.
Báwọn ọmọ wa ṣe ń ṣe ń lu ènìyàn ṣá. Most of them, I think.
No, Táyọ̀, mi really agree pẹ̀lú ẹ. Àwọn bàbá wa ní bó ṣe wà ní líkì náà ló wà ń gbàǹjà. Bọ́mọ burúkú ṣe wà ń bì, bẹ́ẹ̀ náà làwọn ọmọ gidi wà. Bọ́mọ burúkú ṣe wà ń bì, bẹ́ẹ̀ náà làwọn ọmọ gidi wà. And over there, bí àwọn ọmọ gidi ṣe wà náà làwọn ọmọ burúkú náà wà. Kọ́lọ́n ṣàgbá wa ṣe kàngí ọmọ gidi. Ṣe bẹ́ẹ̀ lọmọbìnrin tó ń fẹ́ látijọ́ yìí, láti bá tètè wà ní school, ó dẹ̀ sì dúró tiẹ̀ náà. Òun kàn choose láti ṣe nǹkan tó wù mí, but life goes on, so I'm fine. Ọ̀gbẹ́ni, ìgbà wo gbogbo ni wàá ṣe tán lọ́fíìsì?
Bẹ́ẹ̀ máa round up ń sìn ṣá, ká máa lọ.
Ah, ìyẹn dá o, nítorí wàá gbé mi ṣeré káàkiri. Bọ̀ jẹ́ ìsọ̀ nǹkan tí mo fẹ́ fún ẹ. Wàá kọ́kọ́ gbé mi lọ jẹ àmàlà àti gbẹ̀gìrì náà.
Ẹ dúró náà, nǹkan tó ń sọ ò fẹ́ yé mi mọ́. Gbogbo wa gbogbo mọ̀ wípé yahoo wa, ewu tún ní yahoo plus.
Ẹ̀yin girls, ṣẹ́rí yahoo ti wà sí yahoo plus wà. Ṣẹ́rí yahoo òun náà ń pè ní teacher. Ṣé wá rí principal òun ní yahoo plus. Ṣé rí àwọn guys yẹn? Ó wà nílẹ̀ gan báyìí o. Owó yẹn wà ní owó yẹn ó ń pọ̀ gan ni wọ́n ní ká wá bá wọn lówó yẹn. Ká pàdé àwọn ní club.
Jọjọ́ kí ló máa ń ṣe ní ọlọ́ tí ó jọ lọ? Ó sún mi o. Ó yà, kí là ń dúró ṣe?
Ẹ dẹ̀ tún máa wá wò tá bá tún lówó yẹn ni ẹ ti mọ àwọn lẹ́bùtà tún máa ṣe yẹn. Àti lè jújọ́ yẹn ń bẹ̀.
Mo sọ ṣíkò ọmọ yóò kọ́ lẹ́yìn báyìí.
Sọ fún mi, àwọn ṣèṣì wo ló máa ń mú wá báyìí máa ń kó dọ̀tí báyìí? Àkọlálẹ̀ sí ìrìn láyé àlàwà kò bá àgbẹ̀.
Ọ̀rẹ́ wo sún mi àwọn kan tó ń wẹ̀ látàárọ̀ tó ń gba bí tó ń gba bẹ̀ yẹn eléyìí sú mi o.
Ẹ wo, èmi máa dé máa lọ wò wọ́n.
Jókòó ara ẹ, kí ló fẹ́ lọ wò wọ́n sí?
Yóò lọ wò wọ́n pa ẹ wò. Ọ̀gá dé.
Iṣẹ́ ti já. Wẹ́rẹ́. Iṣẹ́ ti já. Kò dá ilé. Iṣẹ́ já o. Àwọn ilé ìjẹ́.
Kò yé mi rárá o.
Àwọn ẹ lọ. Wọ́n lọ. Ẹgbẹ́ lọ́wọ́ àkọ́bí rí wọ́n ojú tàbí o. Ta ló wà ní? Àtúwà ní tùmà. Àtúwà. Ọwọ́ tó pọ̀ lọ́wọ́. Apá ọ̀tún Jésù Kristi mo dúró láti ṣe báyìí. Tí ló wọlé tí sì kó lọ mú fóònù sọ.
Ìwọ ní tí ilé ti géètì tako géètì ká tún lé wọn jáwé ro.
Ẹ̀kọ́ sí lọ. Ẹ̀kọ́ sí lọ. Ìwọ ní ká lé àwọn ọmọ yẹn lọ. Jọ ká lé wọn lọ kọ́lọ́ máa kà wá sí. Ó dàrú.
Wọ́n ti ti géètì yẹn.
Ó dàrú.
Ó dàrú. Mo sì sọ. Ẹ wo ẹ wo ẹ wo pátápátá là fọ́.
Kúmọ̀kúmọ̀ là dẹ́sẹ̀.
Ojú àfọ̀fọ̀ tán ìjà lè já.
Mi rí ọ̀hún fẹ́ràn fọ́jú.
Má gbé bàbá níbo àti dárọ̀ nínú ilé. Àwọn ọmọ ti sá lọ.
Èmi kúrò má gbé bàbá.
Onígbà látẹ̀ ó káwọ́ mọ́rí.
Dá mi dúró látàárọ̀. Kí ló ṣe tó dá mi dúró báyìí?
Ó gbọ́ pàtàkì ṣe sáwọn guys yìí.
Kí ló ṣẹlẹ̀?
Guys, àwọn guys máa ń kárí fún wa ní club. Wọ́n máa ti kù. Wọ́n wá bí wá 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 má ló pa ọmọ ọmọ ìgbà kan sáré ọ̀rọ̀ nẹ́ẹ̀kì. Tó bá nìkan tó pa wọ́n wà lóògùn nígbà.
Ó sùn mí láì mí náà ṣe tán mi.
Ó kò Facebook.
Mi ò kún ẹ.
Wọ́n ti send ẹ̀ sí Facebook káàkiri àwọn ayé ti rí ìwà Facebook.
Ẹ níbo ni wọ́n lọ báyìí?
Wọ́n lọ school.
Báwo? Ó wà wá jìtà. Mi ò lè wá pìkẹ́ ábẹ́tà kó wá gbé mi o. Àwọn ọ̀rẹ́ mi wà around, everybody ló wà nílé. Okay. Alright. Òun tí mo sọ fún ẹ tẹ́lẹ̀. Mo ṣe receive call bàbá ẹ̀. Ṣòro òun ni mo ṣe owó ọ̀rẹ́ mi. Mo fẹ́ settle down. Gbogbo ilé tí mo ṣe ó ti tó. Mo fẹ́ marry wo nǹkan tí máa jẹ́ lọ́la mi ò fẹ́ fi ba nǹkan tí mò ń jẹ lónìí jẹ́. So mo ní láti marry, mo ní láti marry. Bàbá ẹ̀ kò jẹ́ kí n gbádùn mọ́, ó kàn ń disturb mi. Mo fẹ́ settle down jù.
Ṣé o ní nǹkan tó fẹ́ ṣe yìí best fún láti ṣe? Ṣé o máa fi wá sílẹ̀ bẹ́ẹ̀ yẹn?
Mi ò lè fi yín sílẹ̀ náà, ilé ni ilé mi náà, àá. Ṣé tí Bá ti wá lọ báyìí, mi ò padà wá nínú láyé. Máa bá yín ṣeré, àjọ wà nínú ilé. Mi ò lè ẹ́bà fi yín sílẹ̀ ẹ́ láyé, mi ò lè fi yín sílẹ̀, àjọ wà.
Sọ́ọ̀sì.
Gbogbo nǹkan tẹnu sí kò sí nǹkan tó burú jù ní gbogbo ẹ̀. Nígbà tó lè sọ pé kalẹ̀ nísìnyí, ó ní kó fẹ́ lọ sọ padà sí two down. Kí ló wá burú jù ní gbogbo ẹ̀?
Nígbà tó sọ yípo ń ṣe tán láti settle down, wípò ń fẹ́ marry ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹsẹ̀ méjèèjì ló kán. Ṣùgbọ́n lọ́n bá ṣe o, wọn kò gbé kan bẹ̀.
Àmọ́ mi ẹ̀ẹ́dẹ̀ ló náà ń bá a ṣe, wọ́n lè gé ẹyọ kan.
Ṣebí yẹn ló gbọ́, ṣebí yẹn ló gbọ́, ilé ọmọ ẹ̀gbọ́n ti bàjẹ́. Tó bá máa wá lọ́kọ wo bí òun gbọ́n tí mò ń sọ fún ẹ, kì wá ṣe lénìí lénìí, ó dọ̀la. Kó o tẹ́tí kó o gbọ́, kó o gbọ́n tí yẹn bá bẹ ẹ sọ. Ìyẹn ní ìyẹn ní o. Ẹnìkan báyìí kí ìwọ yẹn lójú kó o bá lè jèrè ara ẹ. Mọ̀ pé lágbára ògbọ́ Ọlọ́run bó ṣe wà yìí, ó máa jèrè ara ẹ. Ọmọkọ́mọ mo ṣe Ọlọ́run kò ní ṣe é bẹ́ẹ̀. Jùmọ̀kẹ́ ń lọ kẹ́pẹ́ òbí jẹ́ o. Irú èpè tó jáyọ̀ nìdé tó pẹ̀lẹ́ ní sínkú ẹ̀kú. Ìfẹ́ kó jẹ́ o, èpè ní jẹ́ o. Ọjà máa lọ́dún àkàkọ́.
Ṣé mo mọ̀ pé ìbá mi ṣe jẹ́ kí n jáwọ́ ní gbogbo ẹ̀ pátápátá? Ẹ́ torí mi ìfẹ́ nǹkan tó ṣẹlẹ̀ sí ṣínkù ẹ̀kọ́, ìfẹ́ kó ṣẹlẹ̀ sí mi náà. Ẹ ṣé gan ni mà, ẹ ṣé o.
Ẹ jẹ́ ká dé ní ìsìnká wọn, ká lọ bẹ̀ yẹn. Ìyá Jùmọ̀kẹ́, Ìyá Jùmọ̀kẹ́ o.
Ilé ayé yìí, ilé asán, ilé ayé yìí, ilé Ọlọ́run mà ní. Ohun tí ẹ̀dá máa jẹ́ láyé, ó wà lọ́wọ́ àdáni wáyé. Ọ̀rẹ́ mi má ṣe kánjú, ayé ò tẹ̀lé dáadáa. Lọ́jọ́ tàbí mo sáyé, Ọlọ́run bíbí ṣàtọ̀nà wa. Ìgbé wẹ́wẹ́ tá à ń ké. Aláọjọ́ tá ó padà. Ṣùgbọ́n imú ya ìkà. Kò máa má jẹ́ kárí bí lọ́rùn á ṣe bí. Ọ̀rẹ́ mi ò jẹ́ tẹ́ jẹ́jẹ́. Ayé ò lọ bí ọ̀pá ìbọn. Ilé ayé yìí, ilé asán, ilé ayé yìí, ilé Ọlọ́run. Ohun tí ẹ̀dá máa jẹ́ láyé, ó wà lọ́wọ́ àdáni wáyé. Ọ̀rẹ́ mi má ṣe.